Ògo Yorùbá Award, àṣà wa ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mo fẹ́ kẹ́ jẹ́ ká pawọ́pọ̀, ká gbé àṣà wa ga. Àṣà wa làṣà wa o. Yorùbá lọ́mọ ẹnu ní sìdí bẹ̀rẹ̀ ká filẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín, mo fẹ́ kẹ́ jẹ́ ká gbé àṣà wa lárugẹ by January 10. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo bí kí tẹ́, mo fẹ́ kẹ́ pàdé mi ní Ìbàdàn, torí pé a máa rẹ́sẹ̀, a máa bára wa sọ̀rọ̀. Níbo là ń lọ? Níbo là ti ń bọ̀? Kí ni kókó? Ṣé lóòótọ́ là ń lọ ni? Ṣé lóòótọ́ là ń lọ? Kí nìdí tá a fi fẹ́ lọ? Mo fẹ́ kí gbogbo ọ̀pàdé kájọ fọ̀rọ̀ jomi tó rò ọ̀rọ̀. Níbo la bá nǹkan dé? Kí ni múra? So gbogbo àwọn tó bá wá tọ́ sí, gbogbo ẹnikẹ́ni tó bá fún ní àwọ́dù Ògo Yorùbá lọ́jọ́ yẹn, kó mọ̀ pé pàtàkì inú ọmọ Yorùbá ló jẹ́. So wọ́n tó bá fi irú nǹkan báyìí lọ, tó bá ń gbọ́n rí, àjẹ́ pé ọmọ tó ń ṣe nìyẹn. So mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá yẹn, bàbá mi, màmá, mo fẹ́ kẹ́ jẹ́ ká pàdé, brọ́dà mi, àǹtí mi, mo fẹ́ kẹ́ jẹ́ ká pàdé ní Ìbàdàn ní January 10 níbi Ògo Yorùbá Award. Yorùbá gbè wá o. Ẹ ṣé.